Kí ni wèrè? Kí ni gbogbo wèrè gan? Ah, wẹ́gbẹ́ kí ni? Kí ló ṣẹlẹ̀ gan?
Wọ́n ní sẹ́fẹ̀ pa mí ni.
Ó tún fi wèrè kún tí ń ṣe ọ́ ni.
Ẹbí ìbára fún èrè kúńkọ́ síbájú àti ọmọ gbà ní pé kọ́lọ́ ọmọ tó lódì. Ẹ dákun, kí la fẹ́ gbà nù kí n ṣáájú yín lọ.
Kí ni títọ̀ lóde èmi ẹjẹ́ mọ̀ ṣé èmi mo bí ọ ni? Ọmọ mi ni kó gbẹ̀yìn mi, ọ̀sán òun òpin ẹni bá ti ó kánjú nù yín kó máa lọ. Tó o bá máa kánjú lọ ọ̀run, kí ló dé tó ń di táyọ̀ ọkọ̀ mú?
Ẹ rí mi gbà wọ́n fẹ́ wọ inú ilé.
Ọwọ́ wèrè ní bí n bá ṣé tiẹ̀ ni mo rò ni.
Bẹ́ẹ̀ bá wá rò, ẹ dákun, bàtà tí a rí mi kò tí a yẹ ká ẹ mọ̀ pé tó mọ̀lẹ́bí wa lóde yìí o, mo sì gbọ́dọ̀ dúró, mo gbọ́dọ̀ àtẹ́ǹdì sí. Ṣé bàbá wa tọrọ owó ni òpin kí n máa lọ ká ẹ fún mi 2,000 owó ọkọ̀ sáà máa fún mi jù bá ń lọ ni? Èmi mo tún wá fi 300 kún lọ́wọ́ mi. Àbẹ́ mọ̀ tí ó gbèndé àyín ni.
Olùsí àmàmà pìtàn o, kò sí mà burú o. Ah, gbogbo Yorùbá tó sọ o, èmi fún ọjọ́ 2,000 lọ láìpẹ́ o, mi ò rẹ́ni sí o, ìwọ lọ́ọ́ fi 3,000 kún. Wèrè ń bẹ lórí ẹ̀. Ó dá kí ni tó wá bá báyìí? Torí pé rántí o, ọpẹ́rẹ́sẹ̀ ìyàwó rẹ̀ mi mo sanwó o.
Ẹ̀tọ́ yín ni.
Ẹ̀yin?
Ẹ̀tọ́ yín ni. Torí gbà tí èmi tí mi ò fẹ́ yàwó tí mo fi wọ 38 mọ́mọ́ tí mo ń ṣe, ẹ̀yin lẹ́nu fọ́ọ̀sì mi níyàwó. Nígbà mo wá níyàwó tẹ́sán tí ẹ̀kọ́ dọ̀rọ̀ ṣé mo ní níyàwó?
Ọ̀dà ẹ̀ mo jẹ̀bi yín. Kọ́ọ̀lì lọ́mọláyé náà ni rádaràdá tó ń bá kí kọ́ mọ́ bàbá ẹ̀ kú ni, kí ló wá bá wá o.
Kò tiẹ̀ sí wàhálà. Ẹ̀rí gbogbo tí ń ṣẹlẹ̀, gàmá lọ́dà rẹ̀. Torí tí gàmá ò bá rán mi sí yín, èmi gan ò lè wádọ̀ yín. Tí bá wádọ̀ yín, bàbá kiri ọdún ló kù ni mo lè dọ́dọ̀ yín. Èmi gan ti ní ní dọ́dọ̀ yín mọ́. Gbọ́dọ̀ bá kiri ọdún lọ, ẹgbẹ́ mi lè mọ́ kiri lélẹ̀ yín nulẹ̀ yà. Wọ́n ní láti bí ijọ́ 3 pé wọn ò rí Lábísí. Ìyá ní kí n wá ṣàlàyé fún yín pé gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ẹ̀yin náà ní nísìnyìí celebrity hotel ní yín, pé kẹ́ lọ sórí rédíò, bẹ́ẹ̀ bá sì lọ sórí tẹlifíṣàn, pé kẹ́ lọ ànáǹsì, kẹ́ lọ fọ́tò rẹ̀, kẹ́ káàkiri, kẹ́ mọ ilẹ̀ pósítà rẹ̀ bí kánsílọ̀ tí ò ní wọlé, pé káwọn yẹn lè mọ̀ pé tó I lose one lady. Wọ́n ní kí n wá ṣàlàyé fún yín. Èmi tí mo bá wà nù, ṣé báyìí pé kókó ẹbí ọmọ ìjà, sẹ́mi ó dé bẹ́ẹ̀ ni.
Ọ̀dà okùn ẹbí ò ní já. Kíní iṣẹ́ tí kò sẹ́ni tí ò lè ṣe nínú wa o. Àmọ́ ọmọ tí wọn ò rí, a sì mọ ọmọ tí ò tún sí lọ́sibítù mọ́. Ibi èmi kan gbìyànjú kì í ṣe kékeré o. Mo ti rìn nírìn ara mi tó yẹ pé ó yí Ọlọ́run o, orí ẹbí ó sì dá tí n bá parọ́. Ọ̀dà o, jíṣẹ́ o, pé gbogbo ọ̀nà tí n bá lè gbà rìn lórí ọ̀rọ̀ yìí, màá rìn. Ó parí.
Ọlọ́run náà lọ́mọ ibi ṣe mọ tó kan rẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ṣé mo pé Yorùbá máa ń sọ ìyáálé ìyá wa, ṣé mo pé máa ń sọ, wọ́n máa sọ pé èmi lẹ́yìn kí n jákọ̀bí pé ló jẹ́ wọn kọlà fún mi. Bẹ́ẹ̀ ni, torí tó pé tí bá jẹ́ àkọ́bí, I know my right. Bàbá right mi. Bẹ́ẹ̀ ni, bàbá right mi. Torí pé bá a ṣe wà kọ́ẹ́kọ́ yẹ pé ìgbà tí bá ṣe sọ fún yín, tí bá ṣe rán mi wá dọ̀ yín, lẹ́sẹ̀sẹ̀ mọ necessary thing to do. Why they do before before? Ó ti yẹ kẹ́ ẹ sí kó tó di pé mo débì. Kémi ọkàn débì, kẹ́yìn ọkàn fa Lábísí mi lọ pé ìgbà 2,000 owó ọkọ̀ rẹ̀ rèé o. Ẹ̀yin méjèèjì ẹ̀ máa lọ lọ́ba tán.
Ọ̀dà, má bínú, má bínú. Mo lákàá nọ́mbà rẹ lọ́wọ́, màá send ó sí ẹ.
Ẹ̀rọ o, wọ́n ti block ẹ̀.
Tá ń block ẹ̀?
Wọ́n ló ti wọ dómàtì, wọ́n ní mo ti fowó bẹ̀ tipẹ́.
Ok, èmi ò wá ní cash lọ́wọ́ báyìí. Ẹ mi ò ní cash lọ́wọ́. Wọlé, màá gbé ẹ débi POS, màá wá bí mo ṣe máa fún ẹ lọ́wọ́. Sátì wọnú mọ́tò mi tó bọ̀ lẹ́rù ni.
Mo ò pé kẹ́mi ojókòó mi kẹ́yìn ojókòó mẹ́ni.
Ṣé wọ́n lọ́wọ́ wakọ̀ ni?
Ok, ráìtì mo.
Ah, wọ́n ṣe ọ.